Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa. Orúkọ mi ni Dr. Banjo Abibat, tí gbogbo èèyàn mọ̀ sí Àwẹ̀lé Alágbo. Mo mú ọ̀nà àbáyọ kan wá fún àìsàn méjì tí ó ń dá ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí àwọn èèyàn légbodò. Àwọn àìsàn wo ni àwọn àìsàn tí mò ń sọ yìí? Òun náà ni hypertension àti diabetes. Hypertension àti diabetes, àwọn méjèèjì máa ń rìn pọ̀ ni. Kí ni ìdí tí mo fi sọ bẹ́ẹ̀? Tí a bá kó èèyàn 10 jọ, tipátipá la máa fi rí ẹni méjì tó ní diabetes tí kò ní hypertension. Kí ni ìdí tó fi rí bẹ́ẹ̀? Tí èèyàn bá ti ní diabetes, á máa jí lóru, á máa tọ̀ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Ẹlòmíì lè jí lẹ́ẹ̀mẹrin, ó lè jí lẹ́ẹ̀márùn. Tó bá ti wá jí yìí, àti rọrùn sùn padà á diṣẹ́. Á bẹ̀rẹ̀ sí ní ro oríṣiríṣi ara. Eléyìí dẹ̀rẹ̀, ó máa ń fa ìpalára fún ara. Ibẹ̀ ni àìsàn high blood pressure ló ti máa ń wọlé. Ṣé wá rí èyí tó burú jù ni wípé lẹ́yìn tí àwọn àìsàn méjèèjì yìí bá ti wọlé, èyí tó ń jẹ́ pabambarì ẹ̀, òun ni stroke. Kọ́lọ́run má jẹ́ ká rí stroke. Tí èèyàn bá ti wá ní àwọn àìsàn méjì yìí, kí lọ́nà àbáyọ? Ọlọ́run ti wá fi ewé àtegbò ta wá lọ́rẹ, nítorí wípé kí àgbàdo tó dáyé, kinní kan ni adìyẹ ń jẹ. Àwọn baba ńlá wa ní ayé ìgbà yẹn, wọ́n ń lo èyí tó lé ní 100 ọdún láyé, tó sì túmọ̀ sí wípé ewé àti egbò náà ń lò. Ọ̀làjú ti wá dáyé, àwọn òyìnbó wọ́n ti fi àṣà tiwọn, wọ́n ti fi gba titi wa dànù lọ́wọ́ wa. Ìdí nìyí tí àwọn olóyìnbó fi wá ní wípé ẹnikẹ́ni tó bá ní àwọn àìsàn méjèèjì yìí, wọ́n á máa lo oògùn lọ títí ayérayé ni. Wọ́n á lò láàárọ̀, wọ́n á lò lọ́sàn-án, wọ́n á lò lálẹ́. Ní iléeṣẹ́ tiwa Àwẹ̀lé Alágbo, gbogbo ẹnikẹ́ni tó bá ní àwọn àrùn méjèèjì tá à ń sọ yìí, àgbo wà tá a lè fi tọ́jú wọn. Níyìí tí a ti fi tọ́jú èèyàn tó lé ní 100 tí wọ́n ti gba ìdáǹdè, tí wọ́n sì ń dúpẹ́. Ṣùgbọ́n nítorí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ò kí ń fẹ́ mu àgbo, la ṣe pa ìmọ̀ ìjìnlẹ̀ pọ̀, la fi wá ewé àtegbò tó lé ní oríṣìí 10 ni a fi gbé abati yìí jáde. Ní kété tó o bá ti bẹ̀rẹ̀ sí ní mu tíì yìí ni wàá ti bẹ̀rẹ̀ sí ní rí àlàáfíà tó péye. Tó bá ń ṣiṣẹ́ alákọ̀wé, o lè mú dání lọ síbi iṣẹ́ ẹ láti mu tíì nígbàkigbà tó wù ẹ́. Tó bá ń ṣiṣẹ́ arìnrìn àjò, o lè mú dání láti lò ó nígbàkigbà tó bá wù ẹ́. Ní kété tó bá dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní lo tíì, wàá máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Iléeṣẹ́ wa ló ṣe Àwẹ̀lé Alágbo. Láìpẹ́ yìí, ẹ bẹ̀rẹ̀ sí ní ríra káàkiri gbogbo kẹ́míìsì tán ti ń ta nǹkan oògùn jákèjádò gbogbo orílẹ̀-èdè. Àbí tí o bá fẹ́ rà á, o lè pe nọ́mbà mi lórí +2348035949466, +2348086103029. Lẹ́ẹ̀kan sí, +2348035949466, +2348086103029. Nọ́mbà méjèèjì ló wà lórí WhatsApp. Bóyá ìwọ ti ní tẹ́lẹ̀ ni, àbí wọ́n ń sọ pé o ti ń múra láti ní yìí tá a mọ̀ sí borderline, tí yìí á lè dànù nínú ayé ẹ, àlàáfíà á wá jọba, wàá gbé ìgbé ayé ìrọ̀rùn. Àlàáfíà ní fún yín o, àìsàn kò ní fi lé wa ṣe bùgbé.